Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣe dáadáa la bá lé. Lọ́wọ́ yìí, lórí bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ti ṣe jí àwọn ọmọ iléèwé ní Oríire Local Government, Ìrèlópé, ní gbogbo agbègbè tí wọ́n jí àwọn ọmọ kéékèèké yẹn gbé. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ yìí, wọn ò tí ì rí wọn àtàwọn olùkọ́ wọn pẹ̀lú principal. Àfi kọ́lọ́run kó ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, Gómìnà Ṣèyí Mákindé ti gbé ìgbésẹ̀ akin. Wọ́n ti sún ìgbélé, ìyẹn curfew tí wọ́n mú tán gbélẹ̀, wọ́n ti sún láti aago 4 ìrọ̀lẹ́ títí di aago 8 òwúrọ̀. That is between 4 p.m. and then 8 a.m. ní about 10 local government. Bẹ́ẹ̀ ni, by 24 hours, láti lè jẹ́ kí àwọn iṣẹ́ takuntakun tí àwọn ọmọ ológun àtàwọn security network tí wọ́n ń ṣe láti lè jẹ́ kí ó wá sí ìmúṣẹ lóní kíákíá. Àwọn àdúgbò tí àwọn ọ̀rọ̀ yìí kàn, the affected local government around the Old Oyo National Park, àwọn ní Oríire, Òrèlópé, Ìrẹ́pọ̀, Saki West, Saki East, Àtisbo, Ìtẹ̀síwájú, Ìsẹ́yìn, Ọlọ́runṣògo, Àtìbà. Àwọn àdúgbò yìí òun ni gbogbo ohun nǹkan wọ̀nyí yóò kàn tí wọ́n wà lágbègbè ibi Old Oyo National Park. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, Old Oyo National Park yìí ni Olóyè Sunday Igboho tó wọ̀ láìpẹ́ yìí pẹ̀lú àwọn ọmọ ológun, àwọn security network, gbogbo wọn ibẹ̀ ni wọ́n wọ̀ láìpẹ́ yìí. A dẹ̀ gbọ́ wípé ibẹ̀ ni àwọn agbésùmọ̀mí yẹn wọ́n kó gbogbo àwọn ọmọ yẹn wọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé ṣé ó dá yín lójú wípé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ṣì wà ní inú igbó yẹn? Kí ni tán bá yìí wà nínú igbó yẹn? Ìyẹn ni wípé àwọn ará bíi kí ni wọ́n wá ń jẹ? Because eléyìí tí àwọn ìjọba wọn ní wọ́n ti surround gbogbo agbègbè yẹn. Kí ni àwọn ará bíi kí ni wọ́n ń jẹ? Àwọn agbésùmọ̀mí ọ̀hún gan, kí ni àwọn gan ń jẹ fúnra wọn? Because bó ṣe ń lọ yìí, tó bá jẹ́ pé wọ́n yìí wà nínú igbó yẹn o, eléyìí fi túmọ̀ sí wípé gbogbo àwọn tí wọ́n ń supply wọn lóúnjẹ, tí wọ́n ń lọ sínú igbó, tó ń ṣe oríṣiríṣi, tó ń wá sínú ìgboro, gbogbo wọn sì wọn ò ní lè kúrò ńbẹ̀ yẹn mọ́. Àfi kọ́lọ́run ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde síta, wọ́n ti kan sáárá sí ìjọba, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, àwọn kan tiẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé pé àwọn ará bíi àwọn agbésùmọ̀mí yìí, pé a gbọ́ pé wọn ò sí nínú igbó yẹn mọ́. Láwọn awuyewuye kan tá à ń gbọ́, wọ́n ní wọn ò sí nínú igbó yẹn mọ́. Síbẹ̀ àwọn kan tún jẹ́ a mọ̀ wípé irọ́ o, ibẹ̀ yẹn lọ́ yìí wà o, wọ́n yìí wà ní gbogbo agbègbè yẹn nítorí pé àwọn ọmọ ológun wọ́n ti surround gbogbo àdúgbò yẹn. A dẹ̀ tún wọ́n dẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé ká ní pé ìgbésẹ̀ tí ìjọba gbé yìí, ká ní wọ́n ti gbé ní àtilẹ̀ ni, ní gbogbo time tí wọ́n fi ń interview principal yẹn, ká ní pé gbogbo time yẹn lọ́ ti gbé, ó dá wa lójú wípé wọ́n á ti rí àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ni, ó dá wa lójú pé wọ́n á ti rí àwọn ọmọ yìí. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà ní wípé kí Elédùmarè kó túbọ̀ ran àwọn ọmọ ológun lọ́wọ́, pàápàá jùlọ Olóyè Sunday Igboho àti àwọn ọmọ security network tí wọ́n gbé jáde, ìyẹn Ìrù Ẹkùn, torí pé gbogbo àgbáyé ló ń gbàdúrà, tá dẹ̀ ń rí iṣẹ́ takuntakun tí Olóyè Sunday Igboho tí wọ́n gbé ṣe. Lọ́wọ́ yìí, Ọ̀pọ̀lọpọ̀ ohun ni àwọn èèyàn ti sọ. Wọ́n ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa dá àwọn ọmọ wa padà. Àwọn òbí tí gbogbo eléyìí tó dẹ̀ kàn, kí Ọlọ́run Elédùmarè kó pẹ̀tù sí wọn nínú. Bẹ́ẹ̀ ni, kó pẹ̀tù sí wọn nínú. Ọlọ́run ò ní dójú tí Ṣèyí Mákindé lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tí Moshood Ahmed, ohun tóun sọ nìyẹn. Àfi kí Elédùmarè kó túbọ̀ máa ràn wá lọ́wọ́. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú, ẹ máa gbàdúrà. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbàdúrà fún àwọn ọmọ yìí nínú igbó because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àfi kọ́lọ́run kó ṣàánú wa ni. Because àwọn ará bí, àwọn náà, gbogbo bí a ṣe ń gbé ìgbésẹ̀ ni àwọn náà wọ́n ní format. Bẹ́ẹ̀ ni, wọ́n ní format, pàápàá jùlọ ní inú ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, ní gbogbo àwọn abúlé yẹn, àwọn tí wọ́n fún wọn ní information, wọ́n pọ̀, wọ́n pọ̀. Wọ́n ní pé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé ẹni òun la ṣe ní gbé. Bẹ́ẹ̀ ni, bó ti ṣe wà nìyẹn o. Because tá bá wò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, wọn ò lè ní pé kò sí àwọn kankan tó ń fún wọn ní information, because àwọn èèyàn kan lè dédé wá, kán dẹ̀ wọlé tán bẹ́ẹ̀ yẹn, kí wọ́n dẹ̀ jẹ lọ. Àwọn wo ló ń guard wọn? Though ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé, ah, ilé ìwé ọ̀hún gan pàápàá, kí ló dé tó fi jẹ́ pé inú igbó yẹn ló wà? Igbó yí gbogbo ẹ̀ ká. Ẹ dẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ dẹ̀ jókòó sínú igbó, ẹ̀ ń kọ́ àwọn ọmọ nílé ìwé. Ṣùgbọ́n kí ni a fẹ́ ṣe? Because ilé ìwé yìí ó ti pẹ́ tí ó ti wà níbi tó wà yẹn. Eléyìí fi hàn wípé àwọn ìjọba, wọ́n gbọ́dọ̀ make sure wípé security ìlú, wọ́n gbọ́dọ̀ bójútó. Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ bójútó ààbò ìlú dáadáa because àwọn ará bí, tí kò bá ṣe wípé kò sí ààbò tó péye, kò yẹ kí wọ́n wọlé kán dẹ̀ tún lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí àwọn èèyàn là ń sọ̀rọ̀ yìí o. Pàápàá jùlọ tó wá lọ jẹ́ àwọn ọmọ kéékèèké, ó mà ṣe o. Àfi kí Elédùà kó ṣàánú wa. Ẹ̀yin èèyàn wa, kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n extend ìgbélé yẹn, ìyẹn curfew, àti pé kí lẹ rò pé ìjọba tún gbọ́dọ̀ ṣe sí ọ̀rọ̀ yìí tó máa fi lè bọ́ sí lóní kíákíá? Ẹ jẹ́ kí n gbọ́ èrò yín lórí comment section. Kẹ́ dẹ̀ má gbàgbé láti tẹ̀lé Pilado World. Bẹ́ẹ̀ ni, ẹ share, ẹ like, kó lè dé ibi tó yẹ kó dé ni o. Bẹ́ẹ̀ ni, ó tún di ìgbà míì, ọjọ́ míì, ọjọ́ ire, tá a tún máa mú àwọn ìtúpalẹ̀ mìíràn wá fún yín. Ó dàbọ̀.